Ayé Tuale.
Agálásì.
Ẹ ti dé ní bàbá.
Mo ti dé. Hello.
Mo fọ́ bí mo ṣe rí yín o.
Gálásì, ẹkújọ́ mẹ́ta.
Wọ́n ní 20 years imprisonment náà fún yín, kí lẹ wá ń ṣe é tà bàbá?
Ẹ irọ́, 15 ni wọ́n padà fún mi. 15 years imprisonment wọ́n padà fún mi. Ṣùgbọ́n gbà tí wọ́n wá wò lọ wò bọ̀, ọdún 12 ni mo dẹ̀ lò lẹ́wọ̀n. Kò ì pẹ́ dídọ́ mo dé ná. 2 months ago ni mo dé.
Sọ̀rọ̀ ẹ ló 12 oríkọ̀ pẹ́ yíyọ ni. Kó bẹ́ẹ̀.
70 years old man.
Ọlọ́run ọmọ súrà pààyàn gbogbo ìjọra yẹn ṣáwọn pa gbogbo òdì òro. Wọn tàbáṣẹ́gò ló lè kó MC lórí gbogbo Nàìjíríà. Fẹ́ẹ̀dà.
Hello, hello, hello. Mọ̀súrù gbogbo ìjọra tó tiẹ̀ sọ yẹn, mo miss boy náà o. Mọ̀súrù yẹn náà ń kọ́ Mọ̀súrù apààyàn gbogbo ìjọra.
Bàbá ìbọn ṣẹlẹ̀.
Wàhálà máa ṣẹlẹ̀.
O. Akọ̀sáré lọ jẹun bí kò pé ká sáré mú nǹkan mọ́ kan bọ́yẹ mú Mọ̀súrù lẹ́nu yẹn o.
Ẹ lọ jalè ń bí àbí?
Bàbá, ẹ máa pọ́nṣẹ́ wa lé díẹ̀ díẹ̀, akọ̀sáré lọ jẹun ni.
Ẹ ṣẹ́ṣì ń jalè ní.
Bàbá, ọjọ́ yẹn ọjọ́ apá Mọ̀súrù kan o. Wàhálà ẹ̀, orí ló yọ mí bàbá, mo mọ eré sá.
Ṣé Ṣé wọ́n ṣe mú ni àbí?
Mi mọ bọ́ ṣe gáàgì.
Wọ́n ti wá gé apá ẹ̀ báyìí?
Wọ́n gé apá ẹ̀ kan o.
Ṣé o sì lè bá mi rò wọ́n?
Àmọ̀súrù wa ìjọ ríra lálẹ́ àná, ọ̀rẹ́ mi ni.
Ẹ ní mo ní kó mo á nídìí apá ẹ̀ tán gé yẹn, ní mo kó bá mú apá yẹn, èlò ló fẹ́ tà?
Bàbá, àwa gbọ́ gbedele pẹ̀lú apá lọ́jọ́ yẹn.
Wàhálà máa ṣẹlẹ̀.
A rescue ẹni tá a bá dúró pẹ́ jù bẹ́ẹ̀ kọ́ máa ṣe.
So apá yẹn sì yàn ní ìlérí.
Ah, mú.
Ah, iṣẹ́ burúkú ló lọ yìí, mo lè fẹ́ lo apá o.
70 years old man.
Ọlọ́run.
Ṣé tẹ bá rí apá ẹlòmíì ṣe máa lò ó àbí?
Kò lè ṣiṣẹ́ mí pé o mọ̀ pé òun ó lè lòun apá tó fi jalè tán gé yẹn, iṣẹ́ burúkú ni.
Bàbá, tí wọ́n bá ti wà lè ṣé tí Mọ̀súrù yẹn gangan lẹ fẹ́ ṣàpá Mọ̀súrù gangan? Mo lè gé kejì fún wọn tí gé yẹn wá fún yín tó bá ti yọ owó fèmí.
Ní apá Mọ̀súrù.
Màá lọ gé kejì wá fún yín, mo ní tó mọ̀ pé mo fẹ́ gé.
Ẹ lọ gé wá, wọ́n má gbọ́ pé mi ló máa mú wá fún, kò ní ní apá rárá mọ́ nínú òun.
Kí ló tún fapá ṣe láyé bàbá tẹ́mi bá ṣáà ti wà ókè?
Section ìpè la wà báyìí.
Fún apá mọ̀, ṣé left ni left ẹ̀ ló kú àbí right?
Bàbá mi ló parọ́ fún mi, apá ti wọ́n o.
Èlò làpá ẹ̀ tó wá bá mi gbé?
Apá ti wọ́n o. Ẹ right ni wọn gbé, left lọ gbé lọ́jọ́ yẹn.
Èlò ló máa gbà?
Ṣe máa fún mi ní ẹ máa fún mi 2 million.
Àwọn aṣiwèrè méjì.
Tó bá lórí ẹ̀wà ń pẹ̀lú tó fẹ́ gbà àlọ́ lórí burúkú ló pọ̀ nù yín nínú ilé ẹ̀wọ̀n tí mo dé yìí. Ẹ̀yin ò tẹ́ gbọ́dọ̀ fi gbogbo nǹkan ọ̀nà mi àbí lẹ́yìn pé kò gé apá Mọ̀súrù, kò gé wá bá mi kí n lọ lò. Bàbá owó tí ẹ lè sọ daddy, ó dà mo fún yín lápá Mọ̀súrù, ẹ lọ lò lọ́fẹ̀ẹ́.
Ọlọ́run tí ọ̀nà yẹn wọn tó yẹ kẹ́ fi 15 years ṣe ẹ lo 12 years.
Ọlọ́run ọ̀nà kò ọ̀nà yàrá ìyá olórí burúkú.
Bàbá, mo ṣeré, màá kọ́ màá gbá yín láago
Orí ẹ ló burú. Má jẹ́ rí ẹ lé mi o, ọmọ wèrè. Jọ dírẹ́bà tó ń jọ tó lọ bí apá wọ́n fẹ́ gba 2 million, èmi ní kò wá gbó lórí olórí burúkú.
Lunatic Encyclopedia Petrification of Jajatica.